Mo ní lẹ́tà pàtàkì sí èèyàn mẹ́ta pàtàkì nínú ayé. Àkọ́kọ́, bàbá olóyè Babájídé Sanwó-Olú, the executive governor of Lagos State. Ẹ ti rúure bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́ sọ rẹ̀. Bákan náà, Excellency Ọmọọba Bọ́lájí Àmúsàn, TAMPAN president, global TAMPAN president. Bàbá, ẹ ti rúure, ẹ̀yin náà máa sọ rẹ̀. Ẹni ẹ̀kẹta ni àwọn olùpẹ̀jọ́ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹni àkọ́kọ́, òun náà ni àwọn olùpẹ̀jọ́ Bàbá Ìjẹ̀ṣà. Mi ní dárúkọ, ṣùgbọ́n ẹ ṣáà ti mọ̀ra yín pé ojú ẹ̀yin tó jẹ́. Adájọ́ ti dájọ́ o. Adájọ́ sì ti fìdí òdodo múlẹ̀. Pàápàá jùlọ, ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ilé ẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n mo jẹ́ ẹ̀dá kan nínú ayé tí mo fẹ́ kí àwọn olùpẹ̀jọ́ Bàbá Ìjẹ̀ṣà tí Ọlọ́run lò láti gbé wọn lẹ́wọ̀n. Mo fẹ́ kàn gbọ́ nǹkan kan tí mo fẹ́ sọ. Àkọ́kọ́ ni pé èmi kì í bá ẹni tọ́lọ́run bá ń bínú sí, èmi kì í bínú sí, torí pé mo mọ̀ pé Ọlọ́run ṣe gbìjà. Mi ì dẹ̀ ní gbàdúrà kí ìdílé kan kó sunkún látara mi, torí pé mi gangan ò fẹ́ sunkún látara ìdílé kankan. Gbogbo tá a bá wá fèyí ṣe, ọ̀rọ̀ ìtàn ni ó dà lọ́la. Lóòótọ́, CCTV tí ń kiri tí ń drag ó gbé àwọn evidence kan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Èmi gbà pé kì í ṣẹ̀dá Ọlọ́run kan ni ló ń fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà. Kì í sì ṣe pé Bàbá Ìjẹ̀ṣà ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ìgbàgbọ́ mi ni wípé Ọlọ́run ti ká a lára ló fẹ́ fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà. Ṣùgbọ́n ṣó pọn dandan kó jẹ́ pé ìwọ lọ́lọ́run máa lò nípasẹ̀ láti fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà? Tó bá ṣe pé bẹ́ẹ̀ náà ni, èyí tí Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́ ní ìyà yìí ní tóun sẹ́sẹ̀ Bàbá Ìjẹ̀ṣà náà lọ́pọ̀ tó bẹ́ẹ̀, àbáṣìṣe rẹ̀ ní tó bẹ́ẹ̀, àbí ń jẹ́yà ìmọ̀dí. Èyí yòówù tí ì bá jẹ́, ojú ò lè tẹni tó bá tan náà, òṣìkà tó bá paná nìkan lójú ó tì. Báwo ni ìbá ṣe níyì tó àwọn tí wọ́n sọ Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n kí wọ́n fọwọ́ ara wọn yọ jáde láì tí ì pé ọjọ́ rẹ̀, pẹ̀lú àwọn condition kan látọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Kò bá dáa púpọ̀. Ọlọ́run ṣọ́ Bàbá Ìjẹ̀ṣà o, Ọlọ́run ṣàánú rẹ̀ o, má jẹ́ kó kú sẹ́wọ̀n. Títí tó bá lọ dé sẹ́wọ̀n pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà tí kì í dẹ̀ sí pé wọ́n dájọ́ òkú fún. Bàbá Ìjẹ̀ṣà bímọ, Bàbá Ìjẹ̀ṣà níyàwó, Bàbá Ìjẹ̀ṣà lẹ́bí, bẹ́ẹ̀ Bàbá Ìjẹ̀ṣà ní fans. Kò sí bó ṣe lè burú tó, kódà kéèyàn jákọ̀ọ́bí láàlú yóò láwọn olólùfẹ́ tiẹ̀. Irú ojú wo, irú ìtàn wo ni wọ́n fẹ́ máa sọ nípa yín? Èmi bẹ̀ yín mọ̀rọ̀ yìí. Èèyàn lè wà nípò agbára lónìí, èèyàn lè wà nípò àṣẹ lónìí, ṣùgbọ́n sọ fálágbára kó tẹ̀lé jẹ́jẹ́, torí pé lẹ́yìn yọ. Èmi ò gbé yín rè o, bẹ́ẹ̀ ni mi bínú sí yín, ẹnu mi ò tiẹ̀ gbà láti bínú sí yín, ṣùgbọ́n mo bẹ̀ yín mọ̀rọ̀ yìí. Tí mo bá ń bíyàn, tí a bá ju ọmọ sínú ẹ̀rùn, tí inú èèyàn bá rọ̀, inú ẹ̀rùn lè má rọ̀. Bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa ìrìnàjò Bàbá Ìjẹ̀ṣà, ọdún kan ló ti lò ní ọdún 2 ní ọdún 3 ni yóò ṣẹ̀ṣẹ̀ wá tọ́lé ayé rẹ̀ bí òdì. Ọlọ́run kan, èmi ò gbàgbọ́ pé ẹ fìyà jẹ, èmi kàn nígbàgbọ́ pé Ọlọ́run fẹ́ lò yín láti tún Bàbá Ìjẹ̀ṣà rọ̀. Governor Babájídé Sanwó-Olú, gómìnà alálùbáríkà, gómìnà dùnú, ẹ tí ẹ gbọ́ níjọ́ kan náà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dájọ́ ikú fún látẹ̀wọ̀n, Láti ilé ẹjọ́ nìkan náà yẹgi fún wọn kan lọ pa wọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń wà lẹ́wọ̀n ní títí dìgbà tí wọ́n kú. Àti ìgbọ̀rí kí ní òṣèlú pé alágbájá báyìí tí adájọ́ kú fún wọn ti lọ rí pa. Wọ́n lọ́pọ̀lọpọ̀ governor ìbẹ̀rù Ọlọ́run dà wọ́n láàmú láti sáì pé ká lọ pa wọn. Àwọn èèyàn ń rò bẹ́ẹ̀ ni o, wọ́n sọ pé ó rí bẹ́ẹ̀ o. Tó bá sì pé bẹ́ẹ̀ náà, olójú àánú ni Babájídé Fáṣọlá. Olójú, sorry, olójú àánú ni bàbá wa Sanwó-Olú, Babájídé Sanwó-Olú. Olójú àánú ìjọba ni wọ́n. Wọ́n dẹ̀ fẹ́ràn mẹ̀kúnnù, bẹ́ẹ̀ wọ́n fẹ́ràn aráàlú. Olóṣèlú tó mọ tí ń ṣe ni wọ́n. Bàbá, mo bẹ̀ yín mọ̀rọ̀ yìí, àṣẹ àtagbára wà lọ́wọ́ yìí láti lè jẹ́ pé déédéé ibi tí Bàbá Ìjẹ̀ṣà jẹ̀yà dé o, kí ẹ pé wọ́n dá dúró bẹ́ẹ̀, kí ẹ dẹ̀ fún wọn láwọn òfin kọ̀ọ̀kan. A ní kí ẹ dòfin ilé ẹjọ́ nù, a sì ní kí ẹ dòfin Nàìjíríà nù. Ṣùgbọ́n níta bá fẹ́ kó bàjẹ́, òun bí wọ́n ṣe sí. Gbogbo ẹ̀yin executive, olówó ń joyè, olóògùn ń joyè, àwọn méjèèjì wọn ò joyè, torí pé olówó ní òjòyè, olóògùn ọ̀ wá pa, òun náà wá padà joyè. Ìyàwó tá a fẹ́ gbé tí kò gbé, wọ́n jọ gbéyàwó ọ̀yẹ́ ọkọ lọ yàtọ̀. Your Excellency Babájídé Sanwó-Olú, bàbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yìí nù, ẹ gba ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ẹ gbà yẹ̀wò, ẹ jẹ́ ká gbà pọ̀ lọ ní ìbínú. Ṣùgbọ́n tá a bá bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní gbẹ́bẹ̀. Èmi ò pé wọ́n ṣẹ̀, èmi ò sì pé wọ́n ṣẹ̀, ṣùgbọ́n ẹ bá wa jáwé oríjì fún wọn. Your Excellency ọmọ Babalaji Amusan, our president in Tampan Association, possibility wà kí Bàbá Ìjẹ̀ṣà máa jọmọ ẹgbẹ́ wa, ṣùgbọ́n mo gbéjọba tó wà lóde lẹ́yìn tá à ń pè níjọba Tampan, ìjọba tó lójú àánú, ìjọba tó ṣe pé tí nǹkan kan bá sọ ọmọ ẹgbẹ́ wọn, wọn ò ti dìde, wọn ò ti múra pọ́n. Ẹ àríṣẹ́ làríkà, àríkà ni bàbá rẹ̀ gbọ́. Ẹ tẹ́ ẹ bá lọ wò báwọn kan ṣòṣèlú ẹ̀sìn, Kìrìsìtẹ́nì ń di mùsùlùmí, mùsùlùmí ń di Kìrìsìtẹ́nì, ibi kálukú ti rí gbàlà ni wọ́n ń lọ. White rice nínú ẹgbẹ́ wa àti pọ̀jù, Tampan àti pọ̀jù, láwa sì la lead àwọn ní number one. Ṣùgbọ́n tá a bá lo ọlá agbára àti ìtọ́lọ́run fún wa, tá a bá fi ṣàwọn nǹkan kọ̀ọ̀kan, tá a fi paná ọ̀tẹ̀ kan lábẹ́nú, tọ́lọ́run lò wá láti gba Bàbá Ìjẹ̀ṣà jáde, orúkọ ńlá mà ló sọ wá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ tí ẹ dá sí, èmi accept, torí pé tẹ́ ẹ bá sáré dá sí, ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí wọ́n mọ̀ sọ pé definitely ẹgbẹ́ wa ń support ìwà àbàjẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan bẹ tí máa jọ òótọ́ tí ò ní ṣe é yí. Yes, tí wọ́n bá pamọ́ yẹn, òótọ́ náà ni ọjọ́, òótọ́ náà ni ó sì máa jẹ́. Ṣùgbọ́n ibi tó dé yìí, tẹ́yìn náà bá dìde ìrànlọ́wọ́, tẹ́ ẹ bá ṣèrànlọ́wọ́ fún Bàbá Ìjẹ̀ṣà, ẹbí, ọ̀rẹ́ àti olólùfẹ́ rẹ̀ ò ní gbàgbé yín, torí pé mo mọ̀ pé àǹfààní wà fún yín láti rìnrìn àjò lọ́dọ̀ ẹni tó jẹ́ onísábàbí ìrìn àjò yìí. Àǹfààní wà fún body ẹgbẹ́ wa láti rìnrìn àjò lọ́dọ̀ Governor Babájídé Sanwó-Olú. Ọ̀gá wa, bàbá wa Bọ́lájí Amúsàn, ìyá wa Yèyé Rose Odika tí wọ́n jẹ́ deputy president, àti gbogbo ìgbìmọ̀ látòkè délẹ̀ àti gbogbo àwọn board of trustee wa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé tẹ́lẹ̀ yìí kì í bá sọ̀rọ̀ ẹgbẹ́ wa, colleague wa ní lẹ́nu iṣẹ́, ọmọ ló jẹ́ fáwọn kan lẹ́nu iṣẹ́, ọ̀rẹ́ ló jẹ́ fáwọn kan, olólùfẹ́ ló jẹ́ fáwọn kan. Gbogbo ìrìn àjò tí Mr. Yomi Fábíyì rìn ló já sí pàbó. Tájá bá lẹ́ni lẹ́yìn, ó ṣeé ṣe kó pọ̀ bọ̀. Your Excellency, bàbá mi Bọ́lájí Amúsàn, my mentor, bàbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yìí dé o. Kódà bí ọ̀yanjú, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí wọ́n rí báyìí, ẹ ṣe tí yín fọ́lọ̀ Ọlọ́run kù. Tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá gbà, yóò dòdòdò. Àlàáfíà fún yín.